Both home and away.
Ẹ both home and away.
Both home and away.
Tó bá dẹ́ ma. Allah.
أكرمكم الكريم.
Ẹ bá bẹ mọ́mọ́ bẹ.
أعوذ بالله من الشيطان الرجيم.
Má bẹ o.
بسم الله الرحمن الرحيم.
Wọ́n fi hó máa ń tọ́ bàlákùn mí náà ní sáì.
فانكحوا ما طاب لكم من النساء.
Lóbẹ̀ má kà mọ́ sínú ọmọ.
فانكحوا ما طاب لكم من النساء.
Bẹ́ẹ̀ni. وقال النبي صلى الله عليه وسلم يا بابا محمد.
صلى الله عليه وسلم.
يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج ومن لم يستطع فعليه بالصوم فإنه أغض للبصر وأحسن للفرج. النبي محمد
صلى الله عليه وسلم.
Ó yẹ ọ̀dọ́ ẹni yóò wúlò yín tó láyà àti bá bùkátà fọlí àtọ́sà wájú kó lọ níyàwó kó lọ wọ ẹjọ́ ọ̀fà fẹ́. Ṣùgbọ́n ẹni tí wọ́n ní agbára àti bọ́bìn fáàlẹ́ ibi sómi máa lọ gbàwẹ̀ fàyínáhù agádù lil-basari wà ahsanu lil-farj. Máa gbàwẹ̀ ọba tí màá wò lówó tó fi bọ́yàwó rẹ̀ èyí tó fi wá fẹ́ bì tí wọ́n á lọ tọrọ owó lọ́wọ́ bọ̀dá lẹ́ẹ̀kejì tó wà ní onísùúrù òun ń bọ̀ tí wọ́n á lọ paná tí wọ́n á fọwọ́ bá mi láìláà.
فانكحوا ما طاب لكم من النساء.
Tá a bá ti lọ lọ́dọ̀ ní a ṣe tá a sì tọ́lọ̀ ní ká ṣe a mọ̀ sàbábò tó fa éèdì lò. Obìnrin kan mọ̀ mọ́ ó ti tọ́dún kan sẹ́yìn báyìí tí mo ṣẹ̀ṣẹ̀ mọ́ tí bá lọ́mọbìnrin yẹn ó fá ìbàjẹ́ bẹ́ẹ̀ ló ga bẹ́ẹ̀. Ẹnìkan wá fẹ́ fẹ́ lẹ́gbẹ̀ẹ́ mi ẹni oníkí lákùnkí báwọn fẹ́ kó fẹ́ wọn. Wọ́n á ń sọ fún un lẹ́kẹ́ lákùn fẹ́ ẹni yìí. Àwọn obìnrin yẹn ní HIV.
الله.
Àsọ ní HIV. Àìpẹ́ ìmọ̀ ẹsẹ̀ mọ̀ wọ́n àbá tó rí nǹkan tó dáa tó máa la ọ̀rẹ́ yóò la ọ̀rẹ́ yóò la ó sàdágò.
فانكحوا ما طاب لكم من النساء.
Ẹnìkan tó wọ́n máa ní sọ fún mi ní nǹkan ní ìkẹfà ó ní sẹ́yìn mọ́lágbẹ́yà ní kò mọ́. Ó ṣeun jàre pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sáà ní wá sí ẹni bàtà bá lọ tún bẹ́ẹ̀ ṣe.
Wá sí. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sáà ní wá sí. Ẹni bàtà bá kọ̀ lọ tún bẹ́ ṣe.
Bó sì tún bẹ̀ sí tó bá bí ọnú àbá ti lọ nípàdé wa. Bó pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sáà ní.
Wá sí. Ẹni bàtà bá kọ̀ lọ tún bẹ́ ṣe.
Ẹni tó yẹ pé ìdákọ̀ ẹ̀yìn tẹ̀ sàfà. Àwọn afáà ni mo dákọ̀ láàrin yẹn. Alámìnì ẹni tí mo sọ yìí mo ti mọ̀ ẹ́ ní sí bí ọdún 2 sísè mo ti mọ̀. Mi ò bá sọ̀rọ̀ kí láti jẹ́ fẹ́ orí.
Allah.
Wàláì tàláì. Ẹnìkan wá ló fẹ́ fẹ́. Òun ọdún tó ń mọ̀ ọ́dọ̀ mi o. Ó mọ̀ tiẹ̀ lọ́tọ̀ mi kan. Wọ́n á ní sẹ́ mọ̀mọ́ rí mọ̀mọ́ rí. Wọ́n á ń bá aṣọ tó láǹkó fẹ́ ẹni yẹn. Àtàwọn yẹn ní HIV. Ẹni tó wá gbà á lẹ̀ níbi tó ti ní HIV tí wọ́n ti mú kó wò ní lọ sẹ́. Òun ló ń sọ fún mi kí à. Tí n bá ń fẹ́ kí n rí gbogbo nǹkan tí àwọn àmì rẹ̀ owó fi hàn mí o. Gbogbo tó bá dáa kọ́ ló dáa o. Náà bá tẹ̀lé òfin Ọlọ́run, á mọ̀ sàdáwò. Nínú mawqiful Ìsìlámì fi sawaj. Ìsìlámù ṣe àgbẹ̀ nínú sàlámì ni ó fẹ́ kó ní tiẹ̀ nǹkan tiẹ̀ jẹ́ kó tó ọ̀. Má lọ bí ẹlòmíì. Ó ní pé ẹni tí wọ́n á lówó láti fẹ́yàwó, agbára rẹ̀ ò ká ti gbóbìnrin kó máa gbà àwẹ̀. Torí àwẹ̀ ó lè kájú yàn kú òlu wàhálà, ó dẹ̀ máa ń sọ abẹ́ èèyàn.
Ìwọ máa wo tí o bá gbàwẹ̀ tààrà lóòótọ́ tí ló fi ṣe okòrè òní le.
Allah.
Láwẹ̀ tààrà ṣe ìsáwẹ̀ pé kíyàn tún bọ ọrùn mi lá o. Yàrá ẹgbẹ́ òní tuntun ẹ̀ lóru. Ó lè kí sí àwọn náà ó lè dìbò tó lóko òun káfẹ́ bí ara òun. Ó yín ní àwẹ̀.
فانكحوا ما طاب لكم من النساء.
Àkàmù nìkan ìwà sàwáàjì. Àwọn àdájọ́ kan wá ń bẹ tó wà níbi kásọ̀ igi àti fífẹ́yàwó àbí ìlọ́kọ. An-nikahu wajibun ala man khafa zina bi tarkihi. Túláàsì wájìbí ni dandan ní ká fẹ́yàwó fẹ́ni tí ń bá ń bẹ̀rù àti má ṣe ṣìnà tí ó dẹ̀ fẹ́ ṣe ṣìnà. Ibi tí káfẹ́yàwó ti máa jẹ́ ọ̀ràn yẹn. Wa huwa qadirun alayhi li'anna ma la yatimmu al-wajibu illa bihi fawajibun. Ma la yatimmu al-wajibu illa bihi fawajibun. Kọ́ńdà àbọ̀ olóṣù bí kiri. Ma la yatimmu bihi nítorí pé nǹkan yẹn á lè rí ṣe láti pé abẹ́ ṣe nǹkan yẹn àbí ká ṣe nǹkan kan, nǹkan yẹn dandan ni. Tábàlá àfẹ́ ṣe ṣìnà, àfẹ́ rìnrìn àgbèrè, àfẹ́ dáná sẹ̀ríà, àbí ká níyàwó.
Allah.
Torí pé tí okó rẹ̀ bá ń lé lè wèrè tó lọ bá ìyàwó mọ́mọ́ yìí sùn. Tó bá gbọ́ ọmọ ládùúgbò, adélébọ̀ torí ẹ̀ ó wà lọ ní tiẹ̀. Ajẹ́ pé níbẹ̀ yẹn ìfẹ́yàwó máa jẹ́ dandan. Bó fẹ́ bó sọ pé mustahabu ni, ṣùgbọ́n yóò padà kó nípò mustahabu yóò di wájibu nítorí abẹ́ fi nǹkan yẹn gbé nǹkan ọ̀rọ̀ yẹn dìde. Abẹ́ fi dìfẹ́ǹdì nǹkan tí ó kò bá wa. Ajẹ́ pé yóò wá kó mustahabu àwa di wájibu. Á di dandan fún wa ká níyàwó. Níbi ní kó lọ múra ṣiṣẹ́ láti kékeré rẹ̀. À ń mugbó kí, à ń ta tẹ́tẹ́ kí, wò bọ́ọ̀lù kí, wọ́n lọ sukùl ọ̀lọ́, wọ́n fi ọ́ síbi kápẹ́ntà ò ṣe, wọ́n fi ọ́ síbi fọ́gá ò lọ, ọwọ́ ahun ẹ̀pà, ọwọ́ àwọn tátì lọ, ọwọ́ àtọ̀ bára ee bàbá ee ẹ̀tẹ̀ mọ́lẹ̀ tí n bá tẹ̀ wọ́n lẹ̀ orí rẹ̀ fọ́nù o.
فانكحوا ما طاب لكم من النساء.
An-nikahu haramun ala man la yastati'u wa taqata. Nígbà míì káfẹ́yàwó yóò máa jẹ́ àrámù, yóò jẹ́ ìwọ̀, ìwọ̀ ni yóò jẹ́ nígbà míì. Ìníyàwó ìwọ̀ nígbà míì fúta ni fẹ́ni tí kò bá lágbára àti gbé bùkátà obìnrin. Yóò kó ní wájìbí, yóò kó mustahabu, yóò wà ní haram. Aláṣẹ ìmọ̀.
أكرمكم الكريم.
Wa ala man kana lahu zawjatun fayadiru taswija ukhra. Ẹlòmíì ó lè ti níyàwó kan tẹ̀tẹ̀lẹ̀, ọ̀tún lé ní òmíì sì kó jẹ́ méjì. Tí ò bá lágbára àti gbé bùkátà obìnrin méjì, obìnrin tó fẹ́ wọlé yẹn haramu haramu ni ìyàwó kejì yẹn fún ẹ, torí agbára rẹ ò káyàwó tilé tẹ̀tẹ̀lẹ̀ náà, gbogbo owó sukú ọmọ òun ní san. Ìníyàwó kejì yóò máa jẹ́ haramu fún yàn bí ọtí ṣe jẹ́ haramu, sísìn náà jẹ́ haramu. Ìyàwó kejì ní nígbà míì yóò bọ́ sípò haram fún yàn. Lẹ́gẹ́ bó wá ṣe bá obìnrin sùn, òun ṣẹlẹ̀ òun haramu. Ẹ̀bẹ̀ rí nǹkan tó ń kè ní mustahabu tó kó mustahabu tó di wájìbì, yóò kó ní tá a fẹ́, yóò di dandan, yóò wá kó ní ọ̀ranyàn, nígbà míì yóò tún di haram pé ò gbọ́dọ̀ ṣe, nítorí pé ẹ ọlọ́ọ̀ni mọ́ sínú báńkì.
مثنى وثلاث ورباع.
Bẹ́ẹ̀ni.
فإن خفتم ألا تعدلوا فواحدة.
ولكنه يخاف ألا يعدل فمحرم عليه لقوله تعالى فإن خفتم ألا تعدلوا فواحدة. Yóò wá di haram. Ọlọ́run ní in khiftum alla ta'dilu.
Tẹ̀bá kí ẹ̀ lè ṣe déédéé láàrin àwọn obìnrin. Ọba àhìdá àlẹ́ àdáàlà àlẹ́ àdáàlà kí ẹ wà tó súnmọ́ láàrin àwọn obìnrin, láàrin ìyàwó síyàwó sí àlè rẹ̀. Àwọn kọ́ náà kọ́kọ́ lágbára àti bóyá sùn. Ẹlòmíì ẹ̀mí èjì gán ẹ̀mí ẹ̀ta ìyàwó ilé rẹ̀ kò lè ṣe fún. Ó sì ń pírun fún wọn. Òbẹ́ yìí sùn lónìí. Ó di ìjọ kẹta olùrọ̀ ìyáálé òun ló wá lóyá olódì rẹ̀ ọ́. Aláàjì ẹlẹ́kẹ̀ẹ́ bóníkà ẹ dá mi lóhùn jẹ ọ̀rẹ́ ta ni gàtẹ́ ti bó sì lọ́dọ̀ yá rẹ̀.
فانكحوا ما طاب لكم من النساء.
Tó bá wọn kọ̀ pé ìjọba tóbìnrin yẹn tí wàhálà ń gbà pẹ̀lú pé kò rí tó fẹ́ lọ́dọ̀ ẹ̀. Àwọn àbọ̀ ní usul fiki wọ́n ní innama ma yu'addi ila sharri sharrun ma yu'addi ila sharri, what can cause problem is a problem. In tó lè fa wàhálà òun náà wàhálà ni. Obìnrin yẹn ń wọ obìnrin lọ ní khariji. Àlọ́bí náà kò ní délé lọ́wọ́ ìtọ́lọ̀ ń mú sákàrí rẹ̀ ò lẹ́mọ̀ kò tí yẹ yín.
فانكحوا ما طاب لكم من النساء.
Àníkáhù makiru nígbà míì nìkáhù ọjà makiru káfẹ́yàwó àbí ká lọ́kọ ajá makiru káníyàwó yàrá yóò jẹ́ makiru pé a kọ́ fún ọ ọ gbọ́dọ̀ ni. Alfakir alladhi la shahwata lahu, tálíkà tálíkà ẹni tí ò lówó lọ́wọ́ kò tún wá ní ṣáwà ara rẹ̀ mú èrè kódà oṣù 6 gbà mí gan ara wọn nílé ó ti kú. Nǹkan ti sí ọ. Àrọ́jò lè Kẹ́mi bí ẹ bá pé lọ́kùnrin tó bá jí láàárọ̀ kọ́bùlà anything sákàrí rẹ̀ ó.
فانكحوا ما طاب لكم من النساء.
Àdìká nígbà míì igi mubahun al-ghani alladhi la shahwata lahu.
الله.
Mubahu ni ẹni tó lówó gan tó rẹ̀ pọ̀ bí owó Bukola Saraki àmọ́ kò wá ní ṣáwà ara rẹ̀ sábà lè pọ̀. Mubahu ni yóò máa jẹ́ fún tí ó bá fẹ́ èso wà lábẹ́ àmọ́ mubahu ni yóò máa jẹ́ fún kò ní jẹ́ haram kọfẹ́ àwọn bá tó lè ṣe náà yóò máa ṣe yóò sì máa tọ́jú obìnrin obìnrin ó máa ra mọ́tò máa kọ́lé máa ṣe gbogbo nǹkan. Àwọn ẹni tẹ́gbẹ́ lákàrí rẹ̀ wọnú tẹ́gbẹ́ àwọn kìíní dọ́bù ni ìkan wà ní ìkan wà sálẹ̀ yẹn sálẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ ní múta.
فانكحوا ما طاب لكم من النساء.
Géètì méjì ni obìnrin ní lọ bí wọ́n ìsáyé hùnà làwọn ní bàbá ni bilfariji bàbá ni géètì méjì náà ní àgbàbọ̀ ní awwal òun wà lọ́wọ́ òkè ń bí.
Outer.
Ẹ́ Outer gate wàlbáàbù àtàní fi dáhìl káàrí fi káàrí dáhìl.
Outer gate. Inner gate.
فانكحوا ما طاب لكم
Iná géètì nú.
من النساء.
Tí o bá dé iná géètì ìyàwó rẹ gbàgbẹ́ ìyàwó ìyàwó ni.
الله.
Ó ní Aláàjì ṣe kí ló onífìdí kankan kí ló ń ṣe yí báyìí. Mo fẹ́ kọ́ bóyá olówó kan láti rí nínú kan ní Kútọ́nù ọ̀ṣẹ́un ọ̀dáyàmà ní Kútọ́nù ló wà mọ wálé ní dáadáa. Wọ́n ní oríṣiríṣi àwọn kíní ẹ́ńjìnì àwọn ìbò tí ó jẹ́ sákárì. Wọ́n bẹ kí wọ́n àwọn àjọ wà ní ìlú kanjọ́ kan wọ́n wá bẹ́ túbú kesi rẹ̀ lẹ́bi sẹ́lá àwọn kìnìún rùn wọ́n dàbí ìgbà bí ikú lélẹ̀. Wọ́n á rí kí ó fọ́ọ̀mù abẹ́ ọkùnrin ó sì ní ààyè búlọ́ọ̀gì. Ó ní ẹ̀ bàbá ó ní kínníkínní ẹ̀ wọ́n máa ṣe sí máa wọ́n máa sọ fún mi jẹ́ mọ́ kíní kíní kíní. Ó ní kíní ẹ̀yìn náà ẹ̀rí tó jọ ni.
Lọ́jọ́ kí ni ọkùnrin rẹ̀ ní ọkùnrin náà ó ní ẹ̀mọ̀ pé baálé wa ìgbélé lóru ló fi lẹ̀ sẹ́ fi kíní yẹn lẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ máa ti ń ṣe ipe ọwọ́ agbẹ́dá yìí pé ó já nígbà tó fẹ́ kí ló kàn ń pẹ̀lú ọwọ́ já àtẹ̀mí ò ti já.
فانكحوا ما طاب لكم من النساء.
Ẹni ẹja máa ṣe bá sí lọ. Ó ní ọkọ òun ìgbélé àlẹ́ sì pọ̀ kó tó dé yóò ti rẹ̀ ẹ́, òun ò lè fẹ́ ṣe ṣìnà torí àrùn wà ń tà.
الله.
Mo ní ajẹ́ pé ó dà bẹ́ẹ̀. Òyìnbó láàrin òun jazakumullahu khairan. Torí tí ò bá rí yùn náà ewu ni wàá lò ṣé yóò wá lọ́ọ̀ mú pákó ni. Yóò padà jáde náà ni tó bá lè jáde yẹn ó lè lọ pàdé ọkùnrin oní èdì yóò wá kọjá ìwálé àwọn ọmọ rẹ̀ ó kó ọkọ rẹ̀ padà tó kó gbogbo ìdílé wa kú.
الله.
Ìtọ́lọ̀ bá ní àwọn ṣe tá a bá ṣe á kàkà kó bẹ́ẹ̀ náà ni. Igi là ń sọ̀rọ̀ rẹ̀, igi nínú ẹ̀sìn yóò máa jẹ́ wọ́n gbà mí, yóò sì máa jẹ́ dandan gbà mí, yóò máa jẹ́ mustahabu pé tá a bá fẹ́, yóò máa jẹ́ mọ̀kìrú pé akọ̀ fún yàgbé ọ̀bọ̀ ọ̀gbọ́dọ̀ níyàwó torí pé ò lè sáàfù ẹ̀.
فانكحوا ما طاب لكم من النساء.
Àsùrùtù nìka àwọn òfin kan wà fún nìka wù tààyínú sàwùjẹ́yìn o fẹ́ fìyàn o fẹ́ bá àwọn ọmọ rẹ lọ́kọ ọ̀dà akọ èyí tí wọ́n fẹ́ fi lọ́kọ nù wọn fún ẹni tó fẹ́ fún ni o pé ìfì àdìgbà fún ọ. Inú kọ́ dákọ rẹ bìlẹ̀ ismi ọ̀ bìlẹ̀ wàsífì àbí kò ní ọmọ mi èyí tó ga tó gbà wọn. Bàbá tí bàbá yìí kí lóko rẹ̀ Ànábì Ṣuaibu
عليه الصلاة والسلام.
nígbà tó fẹ́ fún Musa níyàwó ní tó sọ fún lókè ìdá bùnẹ́tì ìdá ìbùnẹ́tì ìkánú àwọn ọmọbìnrin mi. Ìgbà tí Musa parí iṣẹ́ pẹ̀lú ẹ̀tàn ó kàn mú kan tó wù mẹ́.
الله.
Tó sọ fún pé ìkan báyìí àbí èyí tí ń jẹ́ báyìí ó kàn mú kan tó wù mẹ́ ni nínú àwọn sùúrùtù nìkáhì nìyẹn. Ìfún ọ ní Rábí ọmọ mi báyìí àbí Mariam àbí ìyàwó lóòrò nù. Àwọn ọ̀sẹ̀ ìmọ̀ ẹlẹ́ẹ̀kejì nínú àwọn òfin igi náà àrídọ́ bẹ́ẹ̀ náà sàwùjẹ́ yìí ọkọ àti ìyàwó gbọ́dọ̀ yọnu sí àtìfẹ́ra wọn ẹ mọ́ tún láti wọn.
أكرمكم الكريم.
Ṣé àbá yìí wù ọ́? Tọ́mọ rẹ láti lẹ́yìn yìí wù ú kí ni pọ́blẹ́mù tiẹ̀ kó fẹ́ jẹ́ kó fẹ́ tí ò bá jẹ́ pé ẹlẹ́sìn tí ìwọ ò fẹ́ ni ẹ̀sìn Christian, ẹlẹ́sìn Christian, Mùsùlùmí, Islam Àjàsà káfẹ́ kiri yó àmọ́ kò Àjàsà kíkiri ó fẹ́ wọn wa. Tọ́mọ rẹ ò bá ti mú Christian wálé ó máa fà wálé wá ní ẹ àwọn àtàwọn láàrin sáà lè tú ni.
فانكحوا ما طاب لكم
Ẹ tú wọn náà.
من النساء.
Ṣé bá wọ́n ẹni? Ṣé ẹlẹ́kùn yẹn tábà ṣe bùkátà náà tábà ṣe ájà sáwé ṣé láwé náà lórí bẹ́ẹ̀ni.
Tábò ṣe young boy jáde.
Láàrin ó ti lọ tipẹ́tipẹ́.
فانكحوا ما طاب لكم من النساء.
لقول النبي صلى الله عليه وسلم arábìnrin la tunkihu al-bikr hatta tustasa wala tunkahu الثيب hatta tustamaru. Ẹ gbọ́dọ̀ fi múndíá, ẹ gbọ́dọ̀ fi lọ́kọ.
Ọmọbìnrin obìnrin ò lè gbọ́dọ̀ lọ́kọ fúnra rẹ̀. Obìnrin ò lè lọ́kọ fúnra rẹ̀. Ó gbọ́dọ̀ nẹ́nìkan tí ó stand fún. Tí ò bá dé bàbá ẹ̀, kó jẹ́ àbúrò bàbá ẹ̀, àbí ẹ̀gbọ́n bàbá ẹ̀, àbí ẹ̀gbọ́n ẹ̀ lọ́kùnrin, tàbí kó jẹ́ ọmọ ẹ̀ gẹ́gẹ́gẹ́. Ìṣàrìtì pẹ̀lú pé kó ti jẹ́ ẹni tó bàlágà. Ọmọ ìyàwó ẹ̀ ó lè ṣe wàlíyù ìyá rẹ̀ nínú ṣẹ̀ríà. Ọmọ ìyàwó yẹn lè ṣe wàlíyù ìyá rẹ̀ tọmọ yẹn bá ti bàlágà tó ti tójú bọ́, ó lè ṣe wàlíyù ìyá rẹ̀. Láì rí wọn láàrin ká ìlànà wàlíyù Muhammad ló sọ bẹ́ẹ̀.
فانكحوا.
Wọ́n sọ̀rọ̀ lórí rédíò ní kàbí oṣù mẹ́rin sẹ́yìn báyìí. Ó fẹ́ di wàhálà pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n kàn ń sọ ìgbé wọn lọ́mọ tí wọn ò rí bàbá wọn, ò rí ìyá wọn. Báwo lẹ́sẹ̀ a lè fi ẹnìkan kan sí wàlíyù àbẹ̀ bí èèyàn? Ẹ tọ́ka fún wa ṣẹ̀ríà tó ní ká mú wàlíyù wá. Tí yóò bá jẹ́ bẹ́ẹ̀, yóò jẹ́ pé ẹni yẹn kèfèrí ni, bí Christian abẹ́lẹ́bọ lóbìnrin rẹ̀ fẹ́ fẹ́, kò wá sẹ́ni kankan nílé wọn tó ṣe mùsùlùmí. Tọ̀ ẹ wà lọ wá ìmáàmù tí kí òun lẹ́yìn ẹ̀. Àmọ́ pé ẹnìkan mi kọ́ọ̀rìjì kan yóò wá ṣe wàlíyù èèyàn tí ì ṣe pé àwọn ìdílé ìyàwó rẹ̀ jẹ́ kèfèrí tí wọ́n ń sin òòṣà àbí tí wọ́n ò kírun lákẹ́júwe. Ibi tá a lè ti wáyà láti ta ṣáìdù ṣáìdù ẹni tí ó jẹ́ ìgbésẹ̀ ìgì ṣe ká so sójú yín ni kò ní jẹ́ wàlíyù, kò ní jẹ́ ara alẹ́ ìyàwó láti ta ni ó jẹ́ wàlíyù yóò jẹ́ ẹbí ìyàwó. Fáńkì wù.
فانكحوا ما طاب لكم من النساء.
Ọ̀rọ̀ ni ẹ má lọ bá lórí obìnrin pé tẹ̀tẹ̀ tó fẹ́rẹ̀ ẹ wá sẹ́lẹ̀ nù rẹ̀. Likawli ta'ala fala ta'dhuluhunna an yankahina azwajahunna idha taradaw baynahum bil ma'rufi.
فلا تعدلوهن أن ينكحن أزواجهن إذا تردوا بينهم بالمعروف ذلك يوعظ به من كان منكم يؤمن بالله واليوم الآخر ذلك أزكى لهم وأطهر والله يعلم وأنتم لا تعلمون.
Allahu akbar. Èèyàn ti mọ́kọ wá wá ní tó wọ̀ mú ní ẹ̀sìn lò. Ẹ yá lọ wọ ẹ tẹ́lẹ̀ yìí tẹ́lẹ̀ tó lòun fẹ́ fẹ́ ṣé kò kírun ni? Bó tiẹ̀ yarọ, bó tiẹ̀ yarọ sẹ́ èyàn lè yarọ. Ẹ̀rọ àwọn obìnrin mi dàgbé yóò rọ lówó ńlẹ̀ yóò lòun fẹ́. Mo mọ ọmọ àkàrà lásìkò ìlú wa mẹ́wọ̀n ọmọ yẹn fáìn bàjẹ́. Àwọn ènìyàn kan táwọn lówó wọn làwọn fẹ́ fẹ́. Ó sì lówó fẹ́ wọn. Ọmọ yẹn wọn lọ fẹ́ àwọn tí wọ́n ń tún lé kíní ṣe fáànù.
Rédíónìkì.
Ìlà dìsí wọn àtọ ọmọ yẹn wọn fáìn kejì sí. Ó fẹ́ lóríkì òfò lówó lẹ̀. Àwọn ẹni yẹn lówó, wọ́n lówó dáadáa. Ó lè lówó fẹ́ wọn. Tíìmù nọ́ọ̀sì ló ṣe pàtàkì jù. Ibi tó ọmọ yẹn láìkì láti dúró sí. Kódà bí ìjà ń bẹ láàrin wa àti bàbá bàbá àwọn tó fẹ́ fẹ́ kò kàn wọ́. Tẹ ọmọ lájànú. Tẹ bá ní kó lọ fẹ́ ẹnìkan tí ò láìkì tí wọ́n jọ fi lò ó tán, wọ́n máa ní problem.
A máa ní problem.
Àwọn ní problem. Yóò àwọn kí wọ́n ọmọ yẹn jì ní.
Sọmọ èjì.